The Merry Men.
AKA the real Yoruba Demon.
See this life, me, I no like trouble. Oh. One man thing is another man's struggle. Oh. Money no day today.
Can we get down?
Merry Men, the real Yoruba demon.
Nílùú ghetto tá a wà yìí o, olówó la wà mọ̀. Ibi tó ń gbé gbà kó má.